ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على خير الخلق سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adẹ́pọ̀dọ̀ rẹ̀ salat. Ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kí ó má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tí a láǹfààní láti máa wo Sunna TV, àtọrọlọ́dọ̀ Ọlọ́run àlékún nínú ọlá, àlékún nínú iyì, àlékún nínú àlùbáríkà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ fi fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n wá gbé ara wọn kalẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ yìí, léyìí tí fi ń ṣe wò, léyìí tí fi ń ṣe gbọ́, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀. Pàápàá jùlọ àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run má yé wa, Ọlọ́run mọ̀ nǹka wa. Kò sì sí ẹ̀san kan èyí tọ́lọ́run fẹ́ san fẹ́ni tí ń ṣe dáadáa tó ju dáadáa àti àdìpèlé nínú dáadáa. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, Ọlọ́run bá wa san yín lẹ́san àdìpèlé àdìpèlé lórí dáadáa èyí tẹ́ gbé lọ́wọ́ tẹ́ ń ṣe yìí. Bọ́bá tó bá ti wá di alkiyama lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àbá ti mà ká ti ṣe èyí tó dáa, àbá ti mà ká tó ti ṣe jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà ni kí Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ wa já sí. Ọlọ́run sì bá wa foríjì àwọn bàbá, kọ́lọ́n bá wa yọ́nú sí wọn. Bẹ́ẹ̀ bákan náà àwọn afá wa Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, Ọlọ́run bá wa foríjì wọn. Gbọ́ àwọn tí wọ́n wá kú fún wa ní bàbá lónìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì wọ́n. Bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Abdulhamid Alawo, Ọlọ́run má fi nǹkan ṣe yín. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bákan náà gbogbo àwọn tí wọ́n wà ní inú iléeṣẹ́ yìí tí wọ́n ń ti lọ sókè, tí wọ́n ń ti lọ sílẹ̀, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, tí a bára wa sọ̀rọ̀ lé lórí, èyí náà ni a pè àkọlé rẹ̀ ní ad-da'wa. Kí ni tá ń pè ní ad-da'wa? Òun náà ni ìpèpè sójú ọ̀nà ti Ọlọ́run, ìjúye ẹ̀sìn Ọlọ́run fún àwọn ènìyàn. Irú èyí tá ń ṣe yìí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jàǹfààní Látara ẹni tí bá ń sábà wo Sunna TV Yorùbá, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni wọ́n ti rí níbẹ̀. Ìdán kí ni tá ń pè ní àdáàwà? Àdáàwà náà ni ká pèpè sójú ọ̀nà tí Ọlọ́run bilhikmati wal maw'izati alhasana, pẹ̀lú ọgbọ́n àti òye àti làákàyè, ìlà ń pè ní àdáàwà. Nítorí wípé bá a bá wo ayé tá ń bẹnú ẹ̀ yìí, a rí wípé kìí ṣe gbogbo wa èyí náà ni a wà lórí ìlànà ẹ̀sìn Islam, léyìí tó sì ṣe wípé Ọlọ́run gan fúnra rẹ̀ ó sì ní ẹ̀sìn tóun tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, òun náà ni ẹ̀sìn Islam. A ní láti máa polongo rẹ̀, a ní láti máa ṣàlàyé rẹ̀ kí àwọn èèyàn kí wọ́n bá lè máa pàápàá ẹ̀sìn Islam, kí ni tá ń pè lẹ́sìn Islam. A rí i pé eléyìí náà ní ìlànà àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá. Wọ́n pariwo ẹ̀sìn Islam, wọ́n polongo rẹ̀ fún àwọn èèyàn, wọ́n ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn. Eléyìí náà là ń pè ní ad-da'wa. Bàbá sì wo, a rí i pé tí àwọn àfáà jogún lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, òun náà ni eléyìí, ìmáa pèpè sójú ọ̀nà tí Ọlọ́run. A rí i pé tí wọ́n jogún lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ni. Ìdán bí a bá wo, àwọn àfáà jẹ́ kó yọ ayé pé èyí tó fi gbangban jù nínú àǹfààní tá a lè ṣe fún ọmọ ènìyàn, àǹfààní tó lè ṣe, ìbá ṣe fábúrò rẹ ni, ìbá ṣe fẹ́gbọ́n rẹ ni, ìbá ṣe fúnyàwó rẹ ni, ìbá ṣe fọ́kọ rẹ ni, ìbá ṣe fáládùúgbò rẹ ni, ìbá ṣe yí pé bóyá ẹjọ́ wà nínú ẹgbẹ́ kan náà, àǹfààní tá a lè ṣe fúnra wa, òun náà ni kíni? Òun náà ni báwo la ṣe ṣàtúnṣe àdìọ́kàn wa, èyí tí ń bẹ lẹ́mìí wa, èyí tá a gbàgbọ́, báwo la ṣe fẹ́ ṣàtúnṣe ẹ̀? Nítorí pé èyí tí ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ láwọn ẹni tí wọ́n ń ṣe mùsùlùmí, a rí wípé kò sí ìgbàgbọ́ wípé Ọlọ́run ẹyọ kan ni, kò sí lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn ẹni tí wọ́n ń ṣe mùsùlùmí. Àwọn ẹni tí wọ́n ń ṣe mùsùlùmí ni, lára tí ń bẹ nínú àdìọ́kàn wọn, òun náà ni wípé bí wọ́n bá sì mọ̀ pé Ọlọ́run kan ń bẹ ni, kì í ṣe Ọlọ́run tó dá sánmà tún ṣe àdìọ́kàn yìí. Báwo la ṣe fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹyọ kan lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì? Gẹ́gẹ́ bọ́lọ́run ọba tí ọlá rẹ̀ ga ti ṣe ń sọ fún ànábì ipe ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, máa wí fún àwọn ìjọ rẹ̀ ipe huwa Allahu ahad. Ọlọ́run ọba tá a rí ní ẹyọ kan ni o, ẹyọ kan lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì. Allahu samad. Kan ọba rẹ̀ bẹ́ni tí í ṣe mùsùlùmí bá jí, yóò ronú kọ Ọlọ́run. Àwọn ẹni tí wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, bí wọ́n bá dédi nǹkan míì tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹ rí i pé wọ́n tún porúkọ Ọlọ́run ọba níbẹ̀. Ẹ rí i pé bí wọ́n bá fẹ́ béèrè nǹkan, wọ́n á tẹ́ ọwọ́ wọn, wọ́n á sì tún gbójú wọn sókè. Gbogbo eléyìí náà èyí fi ń túmọ̀ sí pé àsọlọ́run ẹyọ kan ni, ṣùgbọ́n àwọn ọmọ yìí pé pẹ̀lú pé àwọn ti ń gbójú àwọn sókè táwọn sì ń tẹ́wọ́ ni, ó yẹ kí wọ́n lè gbà nínú ọkàn wọn yìí pé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì. Ṣùgbọ́n wọn gba látara ṣètán èyí tó ti da làákàyè wọn tó ti dàrú. Ìdán a ní láti máa pèpè sójú ọ̀nà tí Ọlọ́run. Lára ń tó fi lè ṣe ọmọ ìyá rẹ láǹfààní, àbí kì í ṣe ọmọ ìyá rẹ náà ni, òun náà ni pé báwo ló ṣe fẹ́ ṣàtúnṣe àdìọ́kàn ẹni tí a dì sínú ọkàn wa, báwo la ṣe fẹ́ ṣe àtúnṣe ìgbàgbọ́ wa. Bẹ́ẹ̀ bákan náà, báwo la ti ṣe fẹ́ fọ ìwà wa mọ́, báwo la ṣe fẹ́ pe àwọn èèyàn lọ síbi ìmáa hùwà tó dáa? Torí tá a bá wo ayé lónìí, a rí i pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìwà tí ó dáa ńláyé kún fún. Báwo la ṣe máa wá pe àwọn èèyàn lọ síbi wípé kí wọ́n hùwà tó dáa? A rí i pé níbi dáwà yìí náà ni, níbi ìpèpè yìí náà ni. Ìpèpè yìí náà ni a máa jẹ́ látara ọ̀rọ̀ táwọn èèyàn bá ń gbọ́, látara ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé ànábì náà ni àwòkọ́ṣe eré fún wa láyé. Bàbá ráyé ṣe dáadáa, Ànábì wa Muhammad náà ní káwò. Bẹ́ẹ̀ bákan náà, tẹ́lìkìyàmà wa yóò fi da, ànábì náà ló yẹ kí akọ́ṣe lára rẹ̀. Ẹ̀rí. Bẹ́ẹ̀ bákan náà, wa muharabatil batil, Ẹ̀rí máa pèpè sójú ọ̀nà tọ́lọ́hùn yìí, bẹ́ẹ̀ bákan náà ká sì máa kọ̀ fúnni níbi ohun tí ọ̀dà, á rí i pé lára pèpè níbẹ̀. Láti bẹ̀ lọ, àwọn èèyàn tí wọ́n ti ń hùwà tí ọ̀dà láti bí ìpèpè wọ́n máa jáwọ́. Àbáwọn ẹni tí ẹ̀mí wọn bá ti ń yẹ̀ kúrò lórí ìlànà tọ́lọ́hun tẹ́lẹ̀ láti bí máa gbọ́rọ̀ Ọlọ́hun, wọ́n máa mọ̀ yí pé ibẹ̀ náà lọ́nà. Èyí náà lọ́fà èèyàn gbọ́dọ̀ fi àpèpè sójú ọ̀nà tí Ọlọ́hun, a gbọ́dọ̀ fi kalẹ̀. Bí a bá wo al-ayat al-Qur'aniyya, àwọn àyà tó wà nínú al-Qur'an tó pọ̀ lọ jantirẹrẹ, wal ahadith an-nabawiyya, àwọn ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pọ̀ dáadáa léyìí tí ó ṣe wá lójú kòkòrò fi dáwàtí ila Allah, lórí wípé a gbọ́dọ̀ máa pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bákan náà ó ṣe wá lójú kòkòrò ala ta'limi nas al-khayra, báwo láti ṣe máa kọ́ àwọn èèyàn bí wọ́n ti ṣe máa hùwà tó dáa, báwo láti ṣe máa kọ́ àwọn èèyàn tí wọ́n máa gbé ìgbésẹ̀ tó dáa, báwo láti ṣe máa kọ́ àwọn èèyàn tí wọ́n máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Àfa wa ní gbogbo ẹni tí a bá ṣe lólóríire, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n máa lágbára láti lè máa fi fún àwọn ènìyàn àti láti lè máa pe àwọn èèyàn lọ síbi tó dáa níbà tí Ọlọ́run bá fún wọn ní mímọ̀. Wọn ò ní sọ pé àwọn gbọ́dọ̀ mọ gbogbo ìmọ̀ ayé tán káwọn tó pa àwọn èèyàn sẹ́sìn. Ànábì wa Muhammad sallam ní ballighu anni walau aya, ẹ ṣàlàyé ẹ̀sìn fún àwọn èèyàn, kọ́dà wá jẹ́ pé àyà kan náà lọ bá mà nínú alukur'ani tó bá dá ọ lójú, àlàyé rẹ̀ tó yé ọ, hadisi ẹ̀yọ̀ kan náà lọ mà nínú àwọn hadisi Ànábì wa Muhammad tó yé ọ, ó ní láti lè wí fáwọn èèyàn, ṣàlàyé rẹ̀ fún àwọn ènìyàn. Èrò ẹni tọ́lọ́run fi ṣe kò ń gẹ́rẹ́ ni, iná lẹni tó jẹ́ pé yóò máa pe àwọn ará ilé ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ẹni tí wọ́n jẹ́ fámìlì ẹ̀ àti àwọn ẹni tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ẹ̀, yóò máa pè wọ́n lọ síbi ibi ìlànà tọ́lọ́hun, yóò máa pa wọ́n láṣẹ ìmáa ṣe dáadáa, yóò máa kọ̀ fún wọn níbi tí ọ̀dà. Nítorí pé pàápàá jùlọ ayé tá ń lò lọ lónìí, ó nídìí ipe kí àwọn èèyàn kí wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run, ó nídìí kí àwọn èèyàn kí wọ́n máa gbọ́ kí ni ń tọ́ da, kí ni tí ò da, nítorí kí wọ́n bá lè máa jáwọ́ kúrò níbi ìwà tí ò da èyí tí ń bẹ lọ́dọ̀ wọn. Fa inna ad-da'wata ila Allah azza wa jal, ìmáa pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run, òun náà gẹ́gẹ́ ní àpọ́nlé fún ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà iyì ló jẹ́ fún ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báwo ni ò ṣe ní jápọ́nlé, báwo ni ò ṣe ní jẹ́ yìí, léyìí tó jẹ́ pé kallafaha Allahu ta'ala bihamli risala. A rí i pé ìjọ Ànábì ní Ọlọ́run làábọ̀ Ọlọ́run yìí pé iṣẹ́ àgbélé yín lọ́wọ́, ẹ̀yin ni ẹ máa jẹ́. Waja'alaha khiyaran, bẹ́ẹ̀ bákan náà ó ṣe ìjọ Ànábì wa Muhammad sallam, ó ṣe ní ìjọ tá a ṣàlẹ́ṣà láàrin gbogbo àwọn ìjọ tó kù, ó ṣe ní ìjọ onídéédé náà lọ́fà ló fi gbé iṣẹ́ yìí, ó gbé e lé wọn lọ́wọ́. Ní Alukur'ani fi ń sọ fún wa yìí pé wa kadhalika ja'alnakum ummatan wasata, àwa Ọlọ́run la ṣe yín bẹ́ẹ̀, a ṣe ìjọ Ànábì wa Muhammad sallam, a ṣe ní ìjọ yìí tí ń bẹ ní ìjọ tí ń bẹ láàrin alwasat, ìjọ yìí tó jẹ́ pé kì í ṣe ìjọ tí ń lè mọ́ nǹkan títí, bẹ́ẹ̀ bákan náà kì í ṣe ìjọ tí ń mú nǹkan ní yọ̀bọ́kẹ́, ó wà láàrin wípé kò le jù, bẹ́ẹ̀ náà ni kò sì dẹ̀ jù. Ìjọ tó jẹ́ pé ìjọ àárín gbùngbùn ni, ìjọ tí ó fi nǹkan sí ìwọ̀ntúnwọ̀nsì, èyí náà ni ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní àṣeyín bẹ́ẹ̀ litakuna shuhada ala nas, nítorí kẹ́ ẹ bá lè jẹ́ ìjọ yìí tó jẹ́ pé náà ni ó máa rí gbogbo àwọn ìjọ tó kù. Bẹ́ẹ̀ bá ti wá ń wò wọ́n, tẹ́ ẹ bá ń rí wọn tí wọ́n bá ń ṣe tí ọ̀dà ni, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ kìlọ̀ fún wọn, èyí tẹ́ ṣe yí ọ̀dà ò, ẹ padà ń bẹ̀. Ẹ rí. Wa yakuna rasulu alaykum shahida, bẹ́ẹ̀ bákan náà ànábì náà yóò padà máa rí yín lórí ohun tẹ́ ẹ bá ń ṣe tí ó bá da, yóò sì máa kì í nílọ rẹ̀, eléyìí ọ̀dà ẹ̀fínlẹ̀, eléyìí ni ẹ ṣe. Wal wasat, òun náà ni alkhiyar al-udul, ìjọ ẹ̀ṣà tó jẹ́ ìjọ onídéédé, Òun náà ni ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa qala subhanahu, bẹ́ẹ̀ bá kan náà lọ́n tún sọ fún wa nínú al-Qur'an, ó ní kuntum khayra ummatin. Ẹ̀yin ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin náà ni ìjọ tó fi dáa jù, ẹ̀yin náà ni ìjọ èyí tó fi jẹ́ ìjọ olóore jù, èyí tó jẹ́ pé amújáde nínú àwọn ènìyàn, ta'muruna bil ma'ruf, léyìí tẹ́ ẹ máa pa àwọn èèyàn láṣẹ yìí pé kí wọ́n ṣe dáadáa, ẹ kírun, ẹ gbàwẹ̀, ẹ yọ zàká, ẹ láàánú àwọn ọmọ tí wọn ò rí jẹ, ẹ ṣàánú ọmọ òrukàn. Ta'muruna bil ma'ruf, wọ́n máa pa àwọn èèyàn láṣẹ ń tọ́ da. Wa tanhauna 'anil munkar, ẹ máa kọ̀ fún èèyàn níbi ìbàjẹ́, ẹ má mutí, torí tẹ́ ẹ bá mutí làákàyè ó dàrú. Bí làákàyè bá ti wá dàrú, ntọ́ ya sọ á sọ, àṣírí tọ́ ya bọ́ta yọ bọ́ta, láti bẹ̀ lọ á kó lè wá jara ẹni. Ọ̀mùtí yọ padà kó lè wá jara rẹ̀ ńgbà tó ti mu títí làákàyè ti lọ, sẹ́nìkan òkúkú mà kó lówó nú ilé tẹ́lẹ̀, yá máa wá ṣàlàyé owó tó nínú ilé àti ibi tó ti ní í sí àti ibi tó wò ní bẹ. Láti bẹ̀ lọ àwọn olè ó gbẹ̀yìn wá, wọ́n wá palẹ̀ mọ́ ilé ẹ̀. Ta ló fà á? Òun náà ni. Ìdán a rí i pé gbogbo ntọ́lọ́ ń kọ̀ fún wa yìí pé ká má ṣe, a rí i pé látara àǹfààní ara wa ni. Tanhauna anil munkar, a máa kọ̀ fún yàn nípa ìwà tí ò dáa. Lára ìwà tí ò dáa náà ni ká ṣe ṣìnà. Lára ìwà tí ò dáa òun náà ni káríyàwó oníyàwó ká máa wá lọ́ọ́ bá sùn. Lára ìwà tí ò dáa ni. Lára ìwà tí ò dáa èyí náà ni ká máa jàǹbá àwọn èèyàn, ká gbówó sí èèyàn lọ́wọ́, ẹ bá wa tọ́jú ẹ̀. Tó bá ti wá dàsìkò báyìí, á gba owó wa padà. Àsìkò wa tó, olówó wa béèrè fẹ́tọ̀ rẹ̀, oní kò sí ńlẹ̀ mọ́, ọwọ́ ń wá gbogbo ọ̀nà tí ó fi kú. Dákun, tó bá kú séwò ní kú ni? Àbọ̀ olérò yìí pé pípa tó páàní náà ni ò ní jẹ́ kó padà rí ẹ̀tọ́ rẹ̀ gbà ni. Kì bá dáa fún wọn kó o tètè sẹ̀tọ́ ní láyé, kó má jẹ́ pé látara iṣẹ́ olóore rẹ tó o bá ṣe níbẹ̀ náà ni wọ́n ti fún un lẹ́tọ̀ọ́ rẹ̀ nígbà tí ó bá dal kìyàmà. Kuntum khayra ummatin, ìjọ anabi náà ni ìjọ tó dáa jù. Yá máa pa àwọn èèyàn láṣẹ ìmáa ṣe dáadáa, yá máa kọ̀ fún àwọn èèyàn níbi ntí ọ̀dà. Lára ntí ọ̀dà, ká mutí, ká ṣe ṣìnà, ká jẹ owó èlé. Nígbà tẹ́yìn wá bá ọ, kò ní lọ́wọ́ ni, ó ní ẹ dákun, ẹ ṣàánú mi, wàhálà yìí mọ̀ pọ̀, ìlágbára láti fún àwọn ọmọ mi lóúnjẹ, mi lágbára láti fún wọn lówó tí wọ́n fi lọ síléèwé. Àwa ni ẹ̀yà òun ní dímìl, ẹ̀yà ní dímìl. Níjọ́ tẹ́ fẹ́ ya lówó ni ẹ̀ wá ń ṣe májẹ̀mú fún yín pé dímìl tó yá ni àpò 15 ló fi san. Sọ àní lọ́wọ́ kó tó wá bá ọ, kò níní. Ó yẹ ká lè ran àwọn ènìyàn lọ́wọ́, ká gbé ìbànújẹ́ kúrò fún àwọn èèyàn, ká má jẹ́ pé a tún máa dákún ìbànújẹ́ wọn. Bàbá ilé gbé àpò 15 ní wá, káyà máa mà pápọ̀ márùn tí ń bẹ lórí ẹ̀, rìbá ni o, èlé ni o, léyìí tó jẹ́ pé Ọlọ́run yọ̀ǹda rẹ̀, ẹ̀dá padà jìyà lórí ẹ̀ nígbà tó bá dal kìyàmà. Tanhauna anil munkar, a máa kọ̀ fún yẹn níbi ìwà tí ó da, ìmáa sòfófó ara ẹni ntí ó da ni, ìmáa sọ̀rọ̀ ara ẹni lẹ́yìn ntí ó da ni, ẹni tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tó lè sọ kojú ẹ̀, ìwà tí ó da ni. Nǹkan wọ̀nyí ń tá gbọ́dọ̀ jìnnà sí ni, a máa kọ̀ fún àwọn èèyàn níbi ìwà tí ó da. Wa tu'minuna billah, ẹ sì máa nígbàgbọ́ òdodo sáwọ́ Ọlọ́run, ẹ máa mọ̀ yí pé ẹyọ kan làwọ́ Ọlọ́run, Ọlọ́run ò pé méjì. Eléyìí náà ni ìjọ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam àti iṣẹ́ tí wọ́n máa gbèsè lára àwọn ìjọ tó kù. Bàbá tí wọ́n á rí wípé àwọn ìjọ tó kù wọ́n ń hùwà tí ó da, ìjọ anabi yóò máa pè wọ́n sákèsì, èyí tẹ́ ń ṣe yìí tí ó da da ẹ máa ṣe lọ, eléyìí ó da ẹ̀fín lẹ̀. Ọwọ́ ní famani tasafa min hadhihi al-umma sifat, gbogbo ẹni tá a bá ti lè rí ìròyìn lára rẹ̀ nínú ìjọ anabi wa Muhammad tí ń pè àwọn èèyàn síbi ń tọ́ da, tí ń kọ́ fún àwọn èèyàn níbi tí ó da, dakhala ma'ahum fi hadha ath-thana alayhim, irú yíyìn tọ́lọ́ yan ìjọ yìí, á rí i pé irú ẹ̀yìn yẹn náà yọ padà sóhun náà lórí. Qatada ṣe sọ fún wa yìí pé Wọ́n mú wá bá wa anna Umar ibn al-Khattab radiyallahu anhu, ipe Umar sọ fún wa, man sarrahu an yakuna min tilka al-umma, ẹni tó bá dùn mọ́ láti lè máa bẹ nínú ìjọ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdán kíru ẹni bẹ́ẹ̀ li yu'addi sharta Allah fihi, kíru ẹni bẹ́ẹ̀ kó yá mú májẹ̀mú Ọlọ́run tí ń bẹ nínú ìjọ annabi kó yá mú wá o. Kí wá ní májẹ̀mú Ọlọ́run tí ń bẹ níbi ìjọ annabi? Yaani fama imanihi, pẹ̀lú ipé ó nígbàgbọ́ òdodo sọ́lọ́hun. Bẹ́ẹ̀ bákan náà gba ohun tí Annabi wa Muhammad sallam mú wá gbọ́, èyí tí wọ́n máa ṣe náà ni pé ya'muru bil ma'ruf, yá máa pa àwọn èèyàn láṣẹ dáadáa. Ẹ lọ kírun, ẹ yọ zaka, zaka ti wọnú owó yín, ẹ yọ, ẹ má lu jìbìtì fún àwọn èèyàn, ẹ má sọ̀rọ̀ àwọn èèyàn lẹ́yìn, ẹ má ṣòfófó. Yá máa pa àwọn èèyàn láṣẹ ntọ́da, yá máa kọ̀ yanha anil munkar, ntí ọ̀dà yá máa kọ̀ fún àwọn èèyàn. Eléyìí náà ni iṣẹ́ ìjọ àwọn anabi wa, àwọn ọmọ anabi wa, ọmọlẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí kí ni tá ń pè ní dáwà, ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run. Ìdáwà tá ń wí òun náà ni hiya dáwàtu ila dinihi, ẹ̀ náà ni ká pé àwọn èèyàn lọ síbi ẹ̀sìn Ọlọ́run. Eléyìí náà ni iṣẹ́ àwọn ànábì tí wọ́n ti kọ́kọ́ síwájú, wọn ò níṣẹ́ méjì, iṣẹ́ ẹyọ kan náà ni ubudullah, ẹ̀sìn Ọlọ́run lóhun nìkan, Ọlọ́run ò pé méjì, ẹyọ kan náà ni. Eléyìí náà ni iṣẹ́ tí àwọn ìjọ Ànábì wa Muhammad sallam tá a gbà lọ́wọ́, ká máa pe àwọn èèyàn sẹ́sìn. Èyí tí Ànábì wa Muhammad sallam tí ó mú wá fún wa, wa huwa dín, òun náà ni ẹ̀sìn alladhi la yaqbalu Allahu dinan siwa, ẹ̀sìn tó dé pọ́lọ́mù ò ní gbẹ̀sìn míì máa lọ́dọ̀ ọmọ ènìyàn tó yàtọ̀ sẹ́sìn Islam. Bàbá lọ ń ṣẹ̀sìn kan, àbótẹ̀ tí wá wà nínú Islam, ọwá pé látijọ́ tó ti wà nínú Islam yóò kúrí ń tọ́ ń fẹ́, kí ni ń tọ́ ń fẹ́ tó jowó lọ? Owó náà tó bá rí, ǹjọ́ tó bá kú ṣé wọ́n sì ọ́ pẹ̀lú owó ni? Wọ́n á sí owó pẹ̀lú rẹ ni. Ọ̀ya farabalẹ̀ kó wà nínú Islam yìí, ǹjọ́ tó bá rí jẹ gbà fọ́lọ́hun, ǹjọ́ tó bá sì rí jẹ kó gbà fọ́lọ́hun. Hadha khayrun lak, eléyìí oore ni fún ọ. Ipò tiẹ̀ wà nínú Islam ń kírun ọ padà wá tán lórí ẹ̀, eléyìí oore ni o. Torí pé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé la tamutunna illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ kú ní ẹ̀yà míì, kẹ́ jẹ́ kẹ́ lọ kú nínú ẹ̀sìn míì, kẹ́ kún sẹ́sìn míì, kó má jẹ́ pé mùsùlùmí ni yín. Tẹ́ bá ilé kú tẹ́ ìṣe mùsùlùmí, kẹ́ ẹ máa mọ̀ pé ẹ ti kọ́ àgbákò níwájú Ọlọ́run. Ìbákọ́ jẹ́ mùsùlùmí ni, a máa bẹ Ọlọ́run ni pé kọ́lọ́run kó pa ọ́ lórí ìlànà Ìsìláàmù tó wà. Ọlọ́run ò ní gba ẹ̀sìn míì lọ́dọ̀ ẹ̀dá kankan bó tilẹ̀ òkẹ́dá náà rí àyàfi Islam. Qala ta'ala, Ọlọ́run ni wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run ní gbogbo ẹni tó bá lọ ṣojú kòkòrò ẹ̀sìn míì tọ́lọ̀ wọnú ẹ̀ tó fi Islam kalẹ̀ ní Islam tó mú wáyé, nítorí pé Anábì jẹ́ kó yá pé kullu mawlud yulad ala al-fitra, gbogbo ẹ̀dá náà la dá lórí Islam, gbogbo ọmọ náà la bí lórí Islam. Àmọ́ àwọn nǹkan tí ń yẹ̀ wá kúrò lórí ìlànà àyè bàbá jẹ́ ẹni tí ń tapó lórí nǹkan, ẹ̀ẹ́dì pọ́n ọmọ iná wọ́n bẹ̀rẹ̀ sí ní di ẹni tí wọ́n máa tapó lórí nǹkan nígbà táwọn náà bá dàgbà, illa ma rahimallah, àfẹni tọ́lọ́run bá ṣàánú ní àwọn ọmọ nìkan. Ẹ̀rí bẹ́ẹ̀ bákan náà ìfẹ́ ẹnu iná ni máa jẹ́ kí èèyàn má sin ẹ̀sìn tó mú wa látàlùkìyàmà. Bẹ́ẹ̀ bákan náà ṣètọ́n náà tún jẹ́ nìkan tí jẹ́ pé a máa da làákàyè ọmọ ìdá ènìyàn rú, kò ní jẹ́ kó mọ kí ni tó jẹ́ òótọ́ léyìí tí ó tẹ̀lé rẹ̀. Kọ́lọ̀ńkọ́là wà nínú gbogbo ẹ̀. Tọ́lọ́mbà ti la ọmọ ẹ̀dá ènìyàn nínú gbogbo ẹ̀ náà ni ó jẹ́ kó rí Ìsìláàmù tó mú wá látàlùkìyàmà, ni ó jẹ́ kó rí ṣe nígbà tó bá dáyé. Láti ọ̀dọ̀ Abi Hurairah radiyallahu anhu an rasulillah, látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu anhu qal, anabi ní walladhi nafsu Muhammad biyadihi, mo fi ẹni tí ẹ̀mí Anabi wa Muhammad, ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi búra fún yín. Anabi ní ẹnìkan ò ní gbọ́ mi nínú àwọn ìjọ wọ̀nyí, ẹnìkan ò ní gbọ́ mi nínú ìjọ ìbá ṣe àwọn ẹni tá a fún ní májẹ̀mú láéláé ni, àbí àwọn ẹni tá a fún ní májẹ̀mú tuntun ni, tí ń ṣe àwọn Yahudi àbí Nasara, Lẹ́yìn náà yamut, ó wá kú lórí ìlànà Yahudi ẹ̀, àbó kú lórí ìlànà Nasara ẹ̀, kò kú lórí ìlànà Islam. Walam yu'minu billadhi ursiltu bihi, kò gbàgbọ́ lórí tí wọ́n fi ránṣẹ́ sí mi, èmi Ànábì wa Muhammad sallam, kò ní gbàgbọ́ lórí Islam. Ó kú lórí ìlànà tó wà, ó kú lórí ìlànà Yahudi, ó kú lórí ìlànà Nasara. Illa kana min ashabin nar. Ànábì ní àyàfi kúrò ẹni bẹ́ẹ̀ kọ́ yá máa bẹ nínú èrò náà ní tó bá dal kìyàmà. Ìrẹ́ ọmọ yá mi, Ànábì sì ní la yantika anil hawa. Ànábì sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, ntí ọba rẹ̀ bá fi rán, ntọ́ba rẹ̀ bá ní ọ sọ. Gbogbo àná láti mọ̀ bẹ́ẹ̀, Ànábì parọ́. Kí ló wá dé tá a wá tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad? Kí ló wá dé tá a wá wọnú ẹ̀sìn Islam? Kí ló dé tá a fi Islam kalẹ̀? Ànábì ló wí eléyìí fún wa. Gbogbo ẹni tó bá ilé gbọ́ pé ẹnìkan wáyé tí ń ṣe Ànábì wa Muhammad sallam nínú àwọn Yahudi àbí àwọn Nasara ni, kò wá gbà fún Ànábì yẹn, ó wá kú lórí ìlànà tó wà, Ànábì ní inú náà ni o. Wal iyadhu billah. Ilahun wahid. Ọba tó ṣẹ̀dá èmi àti yín, ọba ẹyọ kan náà ni o. Bọ́ọ̀bá ní méjì lọ́lọ́run lọ́dọ̀ ẹ, Ọlọ́run ò pé méjì. Bọ́ọ̀bá ń sọ yí pé mẹ́ta lọ́lọ́run lọ́dọ̀ rẹ, Ọlọ́run ò pé mẹ́ta o. Ilahun wahid. Mùsùlùmí wa ká mọ̀ bẹ́ẹ̀, ẹni tí í ṣe mùsùlùmí kóun náà mọ̀ yìí pé ẹyọ kan lọ́lọ́run. Ǹjẹ́ kò máa yọ àwọn àràwọ̀ tí ń yọ? Ǹjẹ́ kò máa yọ? Tó bá jẹ́ pé lára iṣẹ́ ẹ̀dá ni, ǹjẹ́ kò ti ní sú? Ǹjẹ́ kò ti ní bàjẹ́? Wa fi kulli shay'in lahu aya tadullu ala annahu al-wahid. Nínú gbogbo nǹkan náà láti máa rámi Ọlọ́run, léyìí tá a fi máa mọ̀ pé ẹyọ kan lọ́lọ́run. Mọ́tò rẹ tó ń lò, wọn náà mọ iye ọdún tó ti rà á, ó sì mọ evidence tó ti ṣe fún, tó ti jo epo tó wà nínú ẹ̀, tó pààrọ̀ epo míì sí. Kẹ̀kẹ́ ni wọ́n ń lò ní, ó ti mọ iye ìgbà tó ti ṣe evidence ẹ̀, ó pààrọ̀ epo tí ń bẹ ń bẹ, tó ti fún lépo míì. Dákun, níjọ́ ò lọ pààrọ̀ ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ rí? Wa fi kulli shay'in lahu aya tadullu ala annahu al-wahid. Nínú gbogbo nǹkan láti máa mọ̀ yí pé àṣọ lọ́lọ́run, ẹyọ kan lọ́lọ́run. Ọba tó fún wa lẹ́jẹ̀, léyìí tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹni náà láàlò látijọ́ tí wọ́n ti bí wa títí ìgbà tá a fi tẹ́rí gbaṣọ àní pàrọ̀ rẹ̀. Ǹjẹ́ kò tó ká sin Ọlọ́run ọba náà bí? Ó dá wa, kò fi wá kalẹ̀ lásán. Ó ní jíjẹ mímu wa yóò máa wọ́ bá wa nírọ̀rùn, ń rọ̀jò fún wa ní sánmà. Ntá bá gbìn ní nǹkan ọ̀gbìn wa, èyí tí ń so ń bẹ̀ ń so, èyí tí ń ta ń bẹ̀ ń ta, gbogbo eléyìí náà yóò máa jẹ́ rìsíkí fún wa. Ǹjẹ́ eléyìí náà ò tó fún wa láti sin Ọlọ́run ọba ẹyọ̀kan? Ǹjẹ́ eléyìí náà ò tó fún wa láti mọ̀ pé ẹyọ̀kan lọ́lọ́run? Ìrẹ́ ọmọ ìyá mi tó ń gbọ́ mi, mùsùlùmí ni ọ́ ni ò kí ń ṣe mùsùlùmí, ẹyọ̀kan lọ́lọ́run o, Ọlọ́run ò pé méjì o. Ó yẹ ká sin Ọlọ́run ọba náà lẹ́yọ̀kan. A máa rí nínú mùsùlùmí, yóò sin Ọlọ́run díẹ̀, yóò tún sin nǹkan míì díẹ̀. Eléyìí àbòsí ni o. Ọlọ́run sì ní tẹ́wọ́ gba irú ẹ̀sìn bẹ́ẹ̀, Ọlọ́run ò ní tẹ́wọ́ gba lọ́dọ̀ yẹn, nítorí pé ìpìlẹ̀ ẹ̀sìn lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀ ó ti wó. Nítorí pé ìpìlẹ̀ ẹ̀sìn òun náà ni shahadatu an la ilaha illallah, ìjẹ́rìí pé àṣọ lọ́lọ́run, ẹyọ kan lọ́lọ́run, Ọlọ́run ò pé méjì. Bàbá tí wàá ń sin Ọlọ́run díẹ̀ tó wá ń sin nǹkan míì díẹ̀, kọ́ya máa mọ̀ yí pé ìjẹ́rìí ti wó lọ́dọ̀ rẹ̀. Gbogbo ń tọ́ bá wá ṣe níjọsìn náà, òun náà ti wó. Ọlọ́run dákun àtọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀, má ṣe wá lẹ́ni tí ó ṣe ìbáàdà táwa dálì kìyàmọ̀ tọ́lọ́run ó pò mọ̀ tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀.
Ọlọ́run ti Ọlọ́run kí a máa bá wa ká lọ lórí ètò wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad. Àkí ara wa lẹ́ẹ̀kan sí kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kún wa, kọ́lọ́run má fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ńlẹ̀, kọ́lọ́run ṣe wá ní mùsùlùmí sàn án, Ọlọ́run má ṣe wá ní mùsùlùmí olójú méjì léyìí tí ó sin Ọlọ́run díẹ̀, bẹ́ẹ̀ bákan náà yóò tún padà sí nǹkan míì díẹ̀. Bí a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí àwọn kùfàrù Quraysh, àwọn kèfèrí ìlú Mákà ń jọ́nà lọ́hùn, nígbà tí ìdààmú wọn fẹ́ pọ̀ lórí ànábì, àbí nígbà tí wọ́n rí pé ìdààmú ànábì fẹ́ pọ̀ lórí àwọn, nígbà tí ànábì ń pè wọ́n lọ síbi pé Ọlọ́run ẹyọ kan ni, Ọlọ́run ò pé méjì, kí ni tí wọ́n sọ fún ànábì? Ó ní kul ya ayyuhal kafirun. Wọ́n ní kánábì máa bá wọn sí òòṣà àtàwọn fásìkò díẹ̀, àwọn náà sì bá sin Ọlọ́run ọba rẹ̀ fásìkò díẹ̀. Àyà sọ̀kalẹ̀ tá a mọ̀ sí suratul kafirun. Ọlọ́run ní kul ya ayyuhal kafirun, ìrẹ́ ànábì máa sọ fún àwọn kèfèrí ni, la a'budu ma ta'budun, ipe mi ní sintẹ́nsì ni ìmá foríbalẹ̀ fún òòṣà, èmi ò ní ṣe é. Qul ya ayyuhal kafiruna la a'budu ma ta'buduna wala antum 'abiduna ma a'bud. Èmi ní sintẹ́nsì, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ní sintẹ́nsì. Mo pè yín wá síbi pé kẹ́ wá sóríire, mo pè yín wá síbi pé kẹ́ wá wọ ọgbà àlìjẹ́nà, ẹ̀yin wá ń pè mí lọ síbi iná. Ìní sintẹ́nsì tí ń ṣòṣà, bẹ́ẹ̀ bákan náà iná ẹ̀sìn ní jọ́sìn fọba tèmi tí ń ṣọba iyọ̀ kan. Ẹ̀rí Ànábì wa pa àyà súra yìí wá parí lórí wípé lakum dinukum waliya din. Ó ti mọ̀ pé mùsùlùmí ni ọ́, èyí ṣe tó ń ṣe Ìsìláàmù rẹ̀, kí ló tó ń ṣe Ìsìláàmù díẹ̀ tó wá ṣe nǹkan mi? Ànábì sọ fún wa jọ́nà lọ́hùn wípé lakum dinukum, ẹ̀yin ẹ̀ṣẹ̀ sí yín, ẹ̀sìn yín tiyín ni, waliya din, bẹ́ẹ̀ bákan náà ẹ̀sìn tèmi náà tèmi ni. Ẹni pé Ìsìláàmù lẹ̀sìn mi, ìwá ní fi Ìsìláàmù kalẹ̀ kí wọ́n máa wá bá yín sí òòṣà. Ìwọ tó wá fi Ìsìláàmù kalẹ̀ lónìí, àbí tó ń ṣe Ìsìláàmù díẹ̀ tó wá ṣe nǹkan míì náà díẹ̀, kọ́ ya máa mọ̀ yìí pé hadha zulm, àbòsí lélẹ́yìí o, àbòsí ni, Ọlọ́run ò sì fẹ́ èyí náà sì ni kò ní jẹ́ kó orí ládá tí ń bẹ níbi ìjọsìn tó bá ṣe, nítorí pé ó ṣe khalisan liwajhillah, ó ṣe ẹ̀sìn ni, ó ṣe ní mímọ́ nítorí tọ́lọ́hun. Èmi àpèpè lọ síbi pàṣẹ lọ́lọ́hun, bẹ́ẹ̀ bákan náà èmi àpèpè lọ síbi wípé Ọlọ́run nìkan náà ló yẹ ká sìn, kò yẹ ká sìn nǹkan míì. Èmi àpèpè lọ síbi ìmọrírì àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn rẹ̀. Ọlọ́run ní walaqad ba'athna fi kulli ummatin rasula, gbogbo àwọn ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan iná láti gbé òjíṣẹ́ dìde fún. Kí ni táwọn òjíṣẹ́ yẹn ń sọ fún wa? Àní ibudullah, ẹ̀sìn Ọlọ́run lóhun nìkan, wajtanibu tagut, ẹ jìnnà sí gbogbo tí ń jẹ́ ìran òrìṣà, ẹ jìnnà sí, ẹ má bá wọn débẹ̀, ẹ má bá wọn gbépo lọ́wọ́, ẹ má bá wọn gbómi lọ́wọ́, ẹ má bá wọn gbọ́tí lọ́wọ́ léyìí tí wọ́n máa ta lórí òòṣà, léyìí tí wọ́n máa fọ́n sí, ẹ má bá wọn móbì lọ́wọ́ léyìí tí ẹ máa dà nídìí òòṣà. Tó bá jẹ́ pé lóòótọ́ náà ni mùsùlùmí nìyí o, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallam nìyí, ẹ jáwọ́ lórí gbogbo nǹkan yìí, èyí tí ọ̀dà ni. Inna da'wata ila Allah, ìpèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run, òun náà ni ìpèpè lọ síbi ìtẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí bá sì ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad, irú àwọn ìlànà wọ̀nyí, ààbò òòṣà, ẹ rí i pé kò gbọ́dọ̀ sí lọ́dọ̀ rẹ̀, nítorí pé kò bá a lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A jẹ́ pé Olúwa rẹ̀ ti yà síbòmí nìyẹn. Wa tahdhir min al-ibtida' fi dini, bẹ́ẹ̀ bá kan náà ní láti pèpè lọ síbi ká wá àwọn èèyàn ní ìṣọ́rí níbi máa dá àdádálẹ̀ kalẹ̀ nínú ẹ̀sìn ní táwọn ẹni ìṣíwájú tí mo ṣe, a gbọ́dọ̀ máa pèpè lọ síbẹ̀.
Bí a bá wo hadisi tí Irbad bin Sariya tí ó gbà wá fún wa, ó ní salla lana Rasulullahi sallallahu alayhi wa sallam alfajra, anabi kírun alfajari fún wa. Lẹ́yìn náà ó dojú kọ wá, ó wá bá wa sọ̀rọ̀, ó ṣe wáàsí fún wa ní wáàsí èyí tí ó lágbára púpọ̀, léyìí tí ó gbamijé lójú wa, ní wáàsí èyí tó jẹ́ pé ó jẹ́ kí ọkàn wa kí ó mì. Àwọn sọ fún anabi njọ́ náà lọ́hùn yìí pé bí ìgbà wáàsí tó ń ṣe fún wa yìí, wáàsí ìmọ̀jọ wáàsí ẹni tí ń dágbére. Ìdán ìrẹ́ anabi sàsọ́ọ̀lẹ̀ fún wa, àsọ́ọ̀lẹ̀ tánàbí sọ fún wa njọ́ náà lọ́hùn, òun náà ni taqwa Allah, ìbẹ̀rù Ọlọ́hun. Ìbẹ̀rù Ọlọ́hun gbọ́dọ̀ wà lẹ́mìí gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí ní gbogbo àyíkáyé ibi tí bá ń bẹ. Ìbẹ̀rù Ọlọ́hun ni ò ní jẹ́ kó lọ tako kó lọ ṣe ntọ́lọ́hun ọ̀fẹ́. Bíbẹ̀rù Ọlọ́run bá ń bẹ nínú ọkàn, kò ní jẹ́ kó máa lọ tako sórí nǹkan kan. Ìbẹ̀rù Ọlọ́run ni iná ló yẹ kó máa bẹ nínú ọkàn wa. Bẹ́ẹ̀ bákan náà, ìgbọ́rọ̀ Ọlọ́run, ìtẹ̀lé ìlànà tọlọ́run ó gbọ́dọ̀ máa bẹ lára ẹni tí ó bá jẹ́ mùsùlùmí. Ẹ̀rí mùsùlùmí ó gbọ́dọ̀ máa gbọ́rọ̀ Ọlọ́run kó máa fi kalẹ̀, ó gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bákan náà, gbogbo ẹni tó bá jó lórí, mùsùlùmí gbọ́dọ̀ tẹ̀lé wọn, kódà kó jẹ́ pé lórí ni, kódà kó jẹ́ pé ẹrú ni, ó gbọ́dọ̀ tẹ̀lé, nítorí pé a gbé síbẹ̀ nítorí káwùjọ má bàa dàrú ni, ó gbọ́dọ̀ tẹ̀lé. Ànábì wa ní gbogbo ẹni tí bá ti wá ń ṣẹ̀mí níkẹyìí mi, yóò padà máa rí àwọn ìyapa ẹnu, àwọn ìyapa kan tí wọ́n máa ṣẹlẹ̀ láwùjọ. Àmọ́ ń tẹ́ máa gbámú, alaykum bi sunnati, ẹgbẹ́ ìlànà èmi ànábì mú àti ìlànà àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn àrólé mi, Abubakar, Umar wa Uthman wa Ali. Ìlànà wọn ní kẹ́ ẹ gbámú, nítorí pé ìlànà wọn náà ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọwọ́ ni wa iyyakum, ó dọwọ́ yín láti máa dá àdádálẹ̀ kalẹ̀ nínú ẹ̀sìn ní tí àwọn ẹni ìṣíwájú tí wọ́n mú síbẹ̀, tí wọ́n mú wá sínú ẹ̀sìn, ó dọwọ́ yín láti máa dá kalẹ̀ o. Nítorí pé fa inna kulla muhdathatin bid'ah, gbogbo ń tá a mú wá sínú ẹ̀sìn tí ò sí ń bẹ̀, àgbélẹ̀rọ ni. Gbogbo ń tó bá ti jẹ́ àgbélẹ̀rọ, bídíà ni. Gbogbo ń tó bá ti jẹ́ àdádálẹ̀ yìí, inú náà ni o, inú náà ni. Ọlá tí ń bẹ fún ìpèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run. Inna da'wata ila Allah, ìmọ̀ pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run, ọlá rẹ̀ máa pọ̀, ẹ̀san rẹ̀ náà sì pọ̀. Innaha tariqul falah, ọ̀nà tá a fi lè là láyé, tá a fi lè là lálùkìyàmà, tá a fi lè jèrè láyé, tá a fi lè jèrè lálùkìyàmà, òun náà ni ká máa pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run. Gẹ́gẹ́ bó ti ṣe wà nínú àyà tó kọjá, walitakun minkum umma, ká máa bẹ láàrin àwọn ìjọ kan, yad'una ila al-khayr, wọ́n máa pèpè lọ síbi ntọ́da, ya'muruna bil ma'ruf, wọ́n máa pe àwọn èèyàn lọ síbi ntọ́da, wọ́n máa pa àwọn èèyàn láṣẹ ìṣe dáadáa, wa yanhauna anil munkar, wọ́n sì máa kọ̀ fún àwọn èèyàn níbi ntí ọ̀dà, wa ulaika humul muflihun. Ọlọ́run ní àwọn náà làwọn ẹni tí wọ́n jèrè, wọ́n jèrè láyé, bẹ́ẹ̀ bákan náà wọ́n jèrè nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ọlọ́run tún sọ fún wa pé wa man ahsana qawlan mimman da'a ila Allahi wa amila salihan, kò sí ẹnìkan tọ́rọ̀ rẹ̀ fi dáa ju ẹni tí ń pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run lọ, lórí wípé eléyìí dáa, ẹ ṣe, eléyìí ò dáa, ẹ jìnnà sí. Inna da'wata ila Allah, ẹ̀rí máa pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run, ọ̀nà kan ní litahdhibi nufus, léyìí tá a fi lè máa fọ ẹ̀mí mọ́, ẹ̀mí ẹni tó bá jẹ́ pé ntí ọ̀dà ti ń bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀, látara yìí pé a pé ẹ̀mí ẹ lọ sójú ọ̀nà tí Ọlọ́run, ntí ọ̀dà ni yóò fi kalẹ̀, yóò wá mú ntọ́ da tá a pé kó ṣe ni yóò wá mú wá. Ọlọ́run ní huwa alladhi ba'atha fil ummiyina rasula minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in kanu min qablu lafi dalalin mubin. Dáadáa Ọlọ́run ọba èyí náà ni ó fi ránṣẹ́ sí àwọn ìjọ Kùrẹ́ṣí. Tàlẹ́ni tó fi ránṣẹ́? Ó fi àwọn ànábì, ó fi ránṣẹ́ sí wọn, àwọn ẹni tí wọ́n máa kà, tí wọ́n máa kà, tí wọ́n máa kà, ó fi ránṣẹ́ sí àwọn ìjọ Kùrẹ́ṣí ni. Léyìí tí wọ́n máa ṣe kí ni? Wọ́n máa ka àwọn àmì Ọlọ́run, wọ́n máa kà á fún wọn. Wa yu'allimuhumul kitaba wal hikma, léyìí tó sì jẹ́ pé in kanu min qabli lafi dalalin mubin, wọ́n máa júyè ọ̀nà tó dáa, ọ̀nà tó sín, wọ́n máa júyè fún wọn. Léyìí tó sì jẹ́ pé tẹ́lẹ̀ síwájú káwọn ànábì yẹn tó wá, orí ìlànà àánú ni wọ́n ń bẹ, Orí ìwà tí ò dáa ni wọ́n ń bẹ. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá gbé àwọn ànábì yẹn ránṣẹ́, àwọn ni wọ́n máa ṣàlàyé eléyìí dáa, eléyìí ò dáa. Kò sáwọn ànábì láyé má lónìí. Àwọn tí wọ́n máa ṣàlàyé kí ni tó dáa, kí ni tó dáa, àwọn náà ni àwọn àfáà àti Ọlọ́run léyìí tí wọ́n máa júwe ìlànà tó dáa fún wa. Inna da'wata ila Allah, ìmọ̀ pèpè sójú ọ̀nà tí Ọlọ́run, sábàbù lin najat, òun náà ni ọ̀nà tá a fi lè là nínú ayé, wal bu'di anil khasara, tá a sì lè fi jìnnà sí ohun tí ń jẹ́ ìparun. Qala Allahu ta'ala, Ọlọ́run ní wal Asr innal insana lafi khusr. Ọlọ́run ló ń fi àkókò ìrọ̀lẹ́ fi búra fún wa. Dáadájú gbogbo ọmọ ẹ̀dá ènìyàn ní ó máa bẹ nínú ìparun, illa alladhina amanu, àyàfi àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo, wa amilu salihat, tí wọ́n sì ṣe iṣẹ́ tó dáa, wa tawasaw bil haqqi wa tawasaw bis sabri. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ń sàsọ́ọ̀lẹ̀ ń tọ́ dáa fún àwọn èèyàn, bẹ́ẹ̀ bákan náà wọ́n ń sàsọ́ọ̀lẹ̀ ìmáa ṣe sùúrù fún àwọn èèyàn. Inna da'wata ila Allah, ìmáa pèpè sójú ọ̀nà tí Ọlọ́run, sábàbù lithabati ala din, òun náà ni okùnfà tí ọmọ ẹ̀dá ènìyàn tí ẹsẹ̀ rẹ̀ yóò fi múlẹ̀ níbi ẹ̀sìn tá ń bẹ̀ yìí. Nítorí pé ẹni tí ọkàn rẹ̀ ti ń ṣe ròyìnròyìn tẹ́lẹ̀, ṣébi tí mo wà yìí lọ́nà, ṣébi tí mo wà yìí ṣóun kọ́ lọ́nà, látara ìgbọ́rọ̀ Ọlọ́run tó bá gbọ́ láti ibẹ̀ lọ, yóò máa mọ̀ pé ibẹ̀ lọ́nà, láti ibẹ̀ lọ ẹsẹ̀ rẹ̀ yóò wá fìdí fi múlẹ̀, yóò wá rí ẹsẹ̀ fi múlẹ̀ lórí ìlànà ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, bí a bá wo ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run yìí, a rí wípé ìlànà tó dáa ni, léyìí tí ó jẹ́ wípé gbogbo ẹni tí ó bá ti máa àyà kan àbí àyà méjì àbí hadisi kan àbí hadisi méjì nínú ọ̀rọ̀ ànábì, ó gbọ́dọ̀ máa ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn, káwọn èèyàn kí wọ́n bá lè máa àǹfààní tí ń bẹ ń bẹ. Ó gbọ́dọ̀ máa ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn. Bí a bá wo, a rí wípé àwọn ẹni tọ́lọ́run fi dúró tì jù, tọ́lọ́run gbàdúrà àwọn láwùjọ, àwọn náà làwọn ẹni tí wọ́n ń pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run. Báwa náà ká wo àwọn àfáà tàná láwọn ẹni tó jẹ́ pé wọn ò níṣẹ́ méjì tójú ìmáa jíṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé iṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan náà ìní wọ́n gbé lọ́wọ́. Ká wo àlámọ̀rí wọn tòní láwọn ẹni tí wọ́n ń ṣe àrọ́mọdọ́mọ wọn àbáwọn ọmọ wọn, báwo làlámọ̀rí wọn ti ṣe rí? A rí i pé àwọn náà ni wọ́n fi wà ní ipò tó dáa jù láyé lónìí. Sábà pé àwọn bàbá wọn wọ́n jìyà lórí ìlànà tọlọ́run lánàá, àwọn ọmọ wọn náà sì tún padà wà lórí ìlànà tọlọ́run yẹn lónìí pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́ tọlọ́run tó dálé wọn lọ́wọ́. Látara kíni? Eléyìí lẹ̀san èyí tọlọ́run fi san wọn. Léyìí tí ń túmọ̀ sí pé ẹnìkan ò ní pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run kọ́lọ́ má san ẹlẹ́san rẹ̀ lórí ara ẹ̀, bẹ́ẹ̀ bákan náà kọ́ má padà rẹ́sàn ní lára àwọn tí wọ́n ń ṣọmọ rẹ̀ àbáwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Inna da'wata ila Allah, ìmọ̀ pèpè sójú ọ̀nà tí Ọlọ́run, babun azim, a rí i pé ojúpọ̀nà kan ní èyí tí ó tóbi, min abwabil khair, lára àwọn ojúpọ̀nà tó jẹ́ ojúpọ̀nà rẹ̀. Wa tariqun, ìlànà kan ní léyìí tí ó rọrùn, liktisabil ajr, láti lè kóore àti ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run, léyìí tó jẹ́ pé ẹ̀san rẹ̀ yóò tún padà máa ṣẹ́kù fún ọmọ ìdá ènìyàn nígbà tí ó bá sí láyé mọ́. An Abi Mas'ud al-Ansari radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam man dalla ala khayri, Ànábì ní gbogbo ẹni tó bá tọ́ka yẹn lọ síbi rere kan, falahu mislu ajri fa'ili, tẹ́nitàn wá padà ṣe nǹkan náà, Olúwa rẹ̀ yóò máa gbalada lórí ẹ̀. Ó pè yẹn lọ síbi ẹ̀sìn Ọlọ́run, wọn wá ń kírun, gbogbo àti wọn bá ti ń kírun ni wọn náà máa gbalada. Ó pè wọn lọ síbi pé kí wọ́n má mú tí wọ́n fọtíìnì kalẹ̀, gbogbo àti wọn bá ti fi kalẹ̀, ládá tí ń bẹ́ńbẹ́, ìwọ náà máa gbanú ẹ̀. Inna da'wata ila Allah, ìmọ̀ pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run, sábàbun li mahabbatillah, èyí náà ní okùnfà kan tọ́lọ́run fi máa nífẹ̀ẹ́ sẹ́rú ẹ̀. An Ibn Umar radiyallahu anhuma anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala, ó ní ahabbu nnasi ila Allah, àwọn ẹni tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ń ṣàǹfààní fún àwọn ènìyàn. Irú àǹfààní wo ni wọ́n ń ṣe? Wọ́n ń ju ìlànà tó tọ́ fún àwọn èèyàn, wọ́n sì ń pe àwọn èèyàn sákèésí ìlànà tí ó dá. Rawahu Tabarani. Wala shak, kò sí iyèméjì ń bẹ o, anna a'zama an-naf'i lin-nas, èyí tó fi gbangban jù níbi àǹfààní tá a lè máa ṣe fún àwọn ènìyàn, òun náà ni naf'uhum fi tashihi mu'taqadatihim, Èyí náà ni ká ṣe wọ́n láǹfààní níbi àti ṣàtúnṣe ìtọ́jáde ọkàn wọn. Kí ni tí wọ́n ń sìn? Ọlọ́run ni wọ́n gbàgbọ́, Ọlọ́run wo ní bẹ́lẹ́mì wọn? Ìṣàtúnṣe ìgbàgbọ́ yẹn, èyí náà ni tó fi jàǹfààní jù fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ bákan náà, ìfọ̀ ìwà wọn mọ́, ìṣàtúnṣe ìwà wọn. Bẹ́ẹ̀ bákan náà, ìgbógun tí ń jẹ́ ìwà àbàjẹ́. Á rí i pé eléyìí náà ni tó fi dáa jù ní tó lè máa jàǹfààní èyí tá a lè ṣe fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ bákan náà, ìṣẹ́ wọn lórí kúrò níbi adùn èyí tó lè mú wọn gbàgbé Ọlọ́run, adùn ayé èyí tó lè mú yẹn gbàgbé Ọlọ́run. Iná ni ká pètè jó, kó nílùú máa lùlù, kí wọ́n máa fún fèrè láti ibẹ̀ lọ, ká má mọnú ayé tá a wà mọ́, kápá ń sayé. Ẹ rí i pé gbogbo àwọn eléyìí yàá máa ṣẹ́rí wa kúrò níbi ìlànà tọ́lọ́hun, kò ní jẹ́ ká lè máa ronú nípa alkiyama. Bẹ́ẹ̀ bákan náà, kò ní jẹ́ ká lè máa ronú pé ìjọ kan bẹ tá a padà jáde kúrò nínú ayé yìí. Afaani majalatu da'wa ila Allahi kathira. Àwọn ọ̀nà àti àwọn àyè ibi tá a ti lè máa pe àwọn èèyàn lọ sójú ọ̀nà tí Ọlọ́run, àwọn àyè tá a ti lè máa fi tá a fi máa pe àwọn èèyàn, àwọn ìlànà tá a gbà tá a fi máa pe àwọn èèyàn, á rí pé ó pọ̀. Àwọn tá a lè lò tá a fi máa pe àwọn èèyàn ó pọ̀ dáadáa. Bàbá nínú ilé ó lágbára láti lè máa pe àwọn ọmọ rẹ̀ lọ sójú ìlànà tọlọ́hun nígbà tó bá rí wípé ó kù díẹ̀ káàtó lára wọn, bóyá wọn ò kírun dáadáa àbí wọn ò tiẹ̀ kí rárá, wọn ò gbàwẹ̀. Gbogbo àwọn eléyìí yóò máa pè wọ́n sákèsí, ẹ kírun, ẹ gbàwẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, tó bá rí pé àbúrò rẹ̀ bákan náà kò jẹ́ nìkan tí ọ̀rọ̀ Ọlọ́run fi bẹ́ẹ̀ mọ́ lára àbí tí ò fi bẹ́ẹ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó pè sẹ́sìn Ọlọ́run, òun ṣe dáwà nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹni tí wọ́n súnmọ́ ọ, tó bá rí wípé wọn ò sí lórí ìlànà tọ́lọ́run, wàá pè wọ́n síbẹ̀. Gbogbo eléyìí náà à ń pè wọ́n síbi ojú ọ̀nà tí Ọlọ́run ni. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé wa'mur ahlaka bis-salati wastabir 'alayha, máa pa àwọn ará ilé rẹ láṣẹ máa kírun kó o sì ṣe sùúrù lórí ẹ̀. Ẹ̀rí. Ìdán Ọlọ́run ní nahnu narzuquka, àwa la ṣe kí ni jíjẹ rẹ àti mímu rẹ yẹn, àwa la máa gbọ́. Ìwọ sá ti máa pa àwọn ará ilé rẹ sẹ́sìn, ìwọ sá ti máa júwe ọ̀nà rẹ fún àwọn ènìyàn, àti jẹ́ àti mú yẹn látọ̀dọ̀ tàwa Ọlọ́run ni. Ọwọ́ ni wal aqibatu, ìgbẹ̀yìn tó dáa òun náà ni ìgbẹ̀yìn tí ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ẹ rí i pé wọ́n tán ní títàn yìí tí ó dáa. Ọwọ́ ni fahirsuka ala anna kulla wahidi min ahlika, bọ́ba ti ń ṣojú kòkòrò pé gbogbo àwọn ará ilé rẹ wọ́n gbọ́dọ̀ máa kírun fọ́lọ́hun, òun pèpè sójú ọ̀nà tí Ọlọ́run ni. Ọ̀ ń pa wọ́n láṣẹ ìmáa jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún, òun pèpè sójú ọ̀nà tí Ọlọ́run ni. Ìmáa mu pẹ̀lú ọwọ́ ọ̀tún, òun pèpè sójú ọ̀nà tí Ọlọ́run. Ìmáa wo kíni tí wọ́n ń wọ̀ láṣọ, pàápàá jùlọ àwọn obìnrin inú wọn, ǹjẹ́ aṣọ tí wọ́n wọ̀ ǹjẹ́ ò ti fún wọn lára jù, léyìí tó jẹ́ pé àwọn oríkèéríkèé ara wọn yóò máa hàn síta, àbí aṣọ tí wọ́n wọ̀ ǹjẹ́ kò ti fi oríkèé kan kalẹ̀ nínú oríkèé ara wọn. Gbogbo ìgbà tó bá ti ń rí wọn, tó bá ti ń pè wọ́n ṣàkíyèsí rẹ̀, àwọn mùsùlùmí múra báyìí, lọ́kọ́ lọ́wọ́ jalbab, kó wá fi ìjáàbù lé lórí, tó ń pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀, ó rí i pé ó ń pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run ni. Àbí o ti ẹ̀rọ ọmọ míì náà nígboro tí í ṣe ọmọ rẹ tó wá wọ aṣọ tí ò dókè tí ò délẹ̀, á wá pè ṣàkíyèsí pé èyí tó ṣe yóò ṣàdá, ó yẹ kó o múra kó o bo gbogbo ara rẹ ní tá a bá bò náà ní máa níyì. Gbogbo eléyìí á rí wípé èèyàn fi ń pèpè sí ojú ọ̀nà tí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bákan náà, ó máa ṣàkíyèsí wọn kí ni tí wọ́n ń wò láwò nínú amóhùnmáwòrán nínú ilé. Gbogbo eléyìí náà á rí i pé dáwà ni. Èmi sọ fún wọn pé tẹ́ bá ti fẹ́ wo nǹkan lórí amóhùnmáwòrán, ntọ́ da kẹ́ wò léléyìí, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ti ń sọ̀rọ̀ ànábì, ibi tí wọ́n ti ń ka alukur'an, ó yẹ lẹ́yìn ibi tí wọ́n ti ń fi àwọn ìhòòhò fi hàn ní, ẹ gbọ́dọ̀ máa wo bẹ́ẹ̀. Eléyìí náà dáwà ni, ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run ni.
Yóò máa wá fòrò wọn, yóò máa tọ́ wọn sọ́nà lódùn wọn bóun náà bá ti ṣe nímọ̀ yẹn lára. Ọ̀gbẹ́ni tí bá ti ń ṣe bẹ́ẹ̀, òun náà ti ń pèpè sójú ọ̀nà ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àáfàá nílé ẹ̀kọ́, á rí i pé òun náà ń pèpè sójú ọ̀nà ti Ọlọ́run. Da'in ila Allah, pàápàá jùlọ a lè sọ pé òun gangan ni hiya min akbar al-furas, eléyìí gangan ni àyè tó fi tóbi jù léyìí tá a fi lè pèpè sójú ọ̀nà ti Ọlọ́run. Kẹ́yìn ẹjẹ́ àáfàá kí wọ́n kọ́ ọmọ wá sọ́dọ̀ rẹ̀. Ìdáná àáfàá ni yóò máa wá rí àwọn ọmọ ni lórí ìlànà tọlọ́run, yóò máa wá rí àwọn ọmọ ni lórí ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò máa fòrò wọn lọ síbi ntọ́ da, yóò máa kọ̀ fún wọn níbi ntí ọ̀dà. Wa kam minal muallimin, mélòó mélòó nínú àwọn àfáà èyí tó jẹ́ pé Ọlọ́run bá fi wọ́n fi ṣe kòńgẹ́ oríire. Qad taraku atharan aziman, léyìí tó jẹ́ pé wọ́n ti fi orí pa èyí tó gbọngbọ́n tó tóbi, wọ́n ti fi kalẹ̀ lára àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn, lára àwọn ọmọ tí wọ́n ń kọ́. Hatta innahum, léyìí tó jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n á padà máa wá ṣèrántí wọn nígbà tí wọ́n bá jáde kúrò nílé ẹ̀kọ́ wọn ní ti dáadáa, látara ọ̀rọ̀ tó dáa tó jáde lẹ́nu wọn, látara ìtọ́ka tó dáa, látara ibi tí wọ́n pè wọ́n lọ lọ́nà tó dáa léyìí tí wọ́n gbọ́njọ́ náà lọ́hùn, wọ́n padà máa wá rántí wọn pẹ̀lú àdúrà. Onífàkàm tahawwala talibun min fasidin ila khair, mélòó mélòó ọmọ tó jẹ́ pé ó ti fẹ́ yapò kí, ó ti fẹ́ ya ọmọ tó fẹ́ játa, tó jẹ́ pé látara ọ̀rọ̀ tá a fà sọ àbí látara ọ̀rọ̀ tí ìmáàmù sọ, èyí náà ni ó padà ṣeré ọmọ ní padà kúrò níbi ìlànà jàgídíjàgan èyí tí ó bá bá lọ tẹ́lẹ̀, ó padà wá dẹni rí. Wa min shaqiyyin ila taqiy, mélòó mélòó ọmọ tó jẹ́ pé ó ti fẹ́ yẹ olórí ibú tẹ́lẹ̀, tó jẹ́ pé látara ọ̀rọ̀ àfá ó padà di olóríire látara tilkal kalmat, àwọn ọ̀rọ̀ tó dáa èyí tó jáde lẹ́nu rẹ̀, èyí tí àwọn ọmọ ní gbọ́ lọ́dọ̀ rẹ̀, léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ ni ti wọnú ọkàn wọn síwájú kí ó tó wọnú etí wọn. Wa sara laha akbarul athari fi salahihim, léyìí tó jẹ́ pé ní orípa èyí tó fi gbọngbọ́n jù níbi ìṣe dáadáa àwọn ọmọ yẹn nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà, imam al-masjid, ìmáàmù nínú masalasi, a rí i pé àyè kan ní léyìí tá a fi máa pe àwọn èèyàn sẹ́sìn Ọlọ́run. Masalasi àgbọ́dọ̀ mú láàyè ibi tá a ti máa kírun wákàtí márààrún nìkan tá a máa jáde. Masalasi gbọ́dọ̀ já àyè ibì kan léyìí tá a ti máa fún ọ̀rọ̀ Ọlọ́run ká, léyìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa rí tí wọ́n dì mú bẹ̀. Níbi ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́, ká gbé tírà kan wá, ká máa ṣàlàyé ẹ̀, ká máa túmọ̀ rẹ̀ fún àwọn ènìyàn. Ìmáa ka tírà àwọn àfáà bẹ́ẹ̀ bákan náà, ìmáa ka alukur'an, ìmáa túmọ̀ rẹ̀ fún àwọn ènìyàn. Gbogbo eléyìí a rí i pé lára iṣẹ́ tí mọ́sálásí gbọ́dọ̀ ṣe láwùjọ ni. A gbọ́dọ̀ ṣe mọ́sálásí láàyè ibi tá a ti máa kírun nìkan léyìí tá a máa jáde. Imam mọ́sálásí gbọ́dọ̀ ní program nínú mọ́sálásí ẹ̀, bóyá láàrin ba'da salat al-asr ila al-maghrib, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kírun asr tán tí ìlàdàsìkò tí wọ́n fi kí Maghrib, bóyá bẹ́ẹ̀ ni ó gbé sí, àbí lẹ́yìn ìṣá yìí ni títí lọ́dọ̀ wa aago 9 alẹ́, bóyá bẹ́ẹ̀ ni ó gbé ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ sí. A gbọ́dọ̀ ṣe mọ́sálásí láàyè ibi tá ti máa kírun nìkan tá a máa jáde. Ẹ̀rí. Ìdán lára àwọn wasail èyí tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ láti lè fi pèpè sójú ọ̀nà tí Ọlọ́run, alukur'an, ìmáa ka àyà alukur'an, ìmáa ṣàlàyé rẹ̀, ìmáa ka àdísì anábìwá Muhammad, ìmáa túmọ̀ rẹ̀ fún àwọn ènìyàn, ìṣàlàyé báwo lànàbì ti ṣe lọ ayé gbà, ìmáa ṣàlàyé rẹ̀ fún àwọn ènìyàn. A rí i pé lára ìpèpè sí ojú ọ̀nà ti Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bákan náà, ìmáa kó àwọn jàmáà kan jọ léyìí tó jẹ́ pé a máa lọ nú ìgbèríko tá a fi máa ṣàlàyé ẹ̀sìn fún àwọn ènìyàn. Gbogbo eléyìí náà a rí i pé nínú dáwà ìmáa pèpè sójú ọ̀nà ti Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bákan náà, ikhraju zakati wa sadaqat, ìmáa yọ zaka nínú owó wa àti àwọn sàrà, ìmáa fi fún àwọn ènìyàn. A rí i pé eléyìí náà à ń pèpè sójú ọ̀nà ti Ọlọ́run. Látara abẹ, àwọn ẹni tí wọ́n yìí ṣe Muslim wọ́n máa wọnú Islam látara dáadáa èyí tá a bá ń ṣe sí wọn. Bẹ́ẹ̀ bákan náà, àsìkò Ramadan a gbọ́dọ̀ mú lásìkò tá a máa fi pèpè sójú ọ̀nà ti Ọlọ́run, léyìí tí wàá sí ọmọ lọ lọ́tún, léyìí tí wàá sí ọmọ lọ lọ́sì, láti bẹ̀ lọ àwọn ènìyàn wọ́n máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tá a tún fi máa pèpè sójú ọ̀nà ti Ọlọ́run wọ́n pọ̀ dáadáa. Lára rẹ̀ náà ni fóònù wa tá ń lò lónìí, Facebook, a ní ààyè kan níbẹ̀ léyìí tá a máa fún ọ̀rọ̀ Ọlọ́run ká níbẹ̀.
Bẹ́ẹ̀ bákan náà nínú rédíò, bẹ́ẹ̀ bákan náà TikTok, gbogbo àwọn ìlànà, àwọn kinní tó wà lónìí yìí, gbogbo àwọn ìlànà tí wọ́n gbé kalẹ̀ fún wa lónìí yìí tí ń bẹ lórí afẹ́fẹ́ yìí, a rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa lò lórí àti máa pèpè sí ojú ọ̀nà ti Ọlọ́run. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe wá ní ẹrú ẹ̀ léyìí tó ti nígbàgbọ́ òdodo sí i, tó dẹ̀ nígbàgbọ́ òdodo sànàbì rẹ̀ bákan náà, títún wá ń pèpè sójú ọ̀nà ti Ọlọ́run. Ọlọ́run ṣe wá ní ẹrú bẹ́ẹ̀. Ẹ̀san tí wọ́n ń bẹ́ ń bẹ́ẹ̀, kọ́lọ́run bá dákun mọ́ṣẹ́ san ẹnì kọ̀ọ̀kan wa. Mo gbọ́dọ̀ dẹni tí ó mọ gbogbo alukur'ani náà àbí gbogbo àdìsí ànábì náà kí n tó pèpè rárá. Bó bá jẹ́ páyà kan náà ló bá mọ̀ àbí àdìsí kan náà ló bá mọ̀ nínú àdìsí Ànábì wa Muhammad, ṣàlàyé rẹ̀ fún àwọn ènìyàn, júwe bá ànábì ti ṣe lọ ayé, júwe fún àwọn ènìyàn, júwe irú èèyàn tó jẹ́. Ó rí i pé látara ìmọ̀ ṣàlàyé rẹ̀, ọkàn wọn yóò máa fà sínú ẹ̀sìn Islam. Kí Ọlọ́run bá dákun má ṣe san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san olórí bẹ́ẹ̀ tí a gbọ́ yìí, kọ́lọ́run jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.